Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Painful.
Ó jẹ́ ohun tí ó dùn yàn.
Tó bá dé ilé mi, wàá mọ̀ wípé
When you get to my house, you will know that
abẹ́ àlùjọ̀nnú ni wòlíì lọ́ fi kórìíra ẹ̀ ni.
is this prophet a demon? That is why they hated him so much.
Gbogbo tí mo ní sí nígbà tí mo dé, kò sí kankan mọ́ bẹ̀.
All what I had when I got home, there is nothing there again.
Wọ́n lè ba ilé jẹ́ tó jẹ́ pé owó tó fi renovate ẹ̀ gan kọ́lé.
They destroyed the house to the extent that the money for renovation is more than the way they built the house.
Nígbà tí mo kúrò nílé mi lọ sí DSS,
When I left my house for DSS, I still have seven cars at home.
mo ì ní mọ́tò méje sílé. Yàtọ̀ tí mo lọ sí DSS fúnra mi.
Apart from the one I took to DSS.
But today nǹkan?
Ṣùgbọ́n ní òní, kò sí ohunkóhun mọ́.
Nothing, nothing. But síbẹ̀síbẹ̀,
Regardless of how, mo sì fẹ́ràn wọn.
I love them. You know why I'm talking like this?
Ǹjẹ́ ẹ mọ ìdí tí mo fi ń sọ̀rọ̀ báyìí?
If truly I'm a man of God, I need to follow the step of Jesus Christ.
Tó bá jẹ́ pé lóòótọ́ mo jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, mo gbọ́dọ̀ máa tẹ̀lé ìṣísẹ̀ ti Ọlọ́run.
Am I communicating?
Ǹjẹ́ mo bá yín sọ̀rọ̀?
Àwọn kan ní bẹ́ẹ̀, prophet, you will sue or not sue. Sue, go come just sue.
Some people were advising me, "Prophet, you have to sue."
No, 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 no.
Mo ní rárá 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 rárá.
Let us move on.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Nítorí pé àwọn tó torí mi tán bú ẹ,
Because those that were abusing me because of you,
wọ́n máa rí ògo ẹ.
they will see your glory. Amen.
Is that not so?
Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni.
So wà á ní pé that prophet sọ tóbi rẹ̀ tó fẹ́ rí yẹn.
That prophet that you don't want to see.
Ọlọ́run ẹ̀ ló ṣe léyìí.
It is God that has done this, that has done that.
Ló ṣe léyìí. That is the answer.
Eléyìí ni ìdáhùn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.